Hello, everybody. It's me, your girl, Jennifer. How is you? How is your family? I want to talk about www.scene1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, cooking game show of Jennifer from Scene One Production. You just subscribe to www.scene1.tv. And guess what? You can download the app. Yeah. It's on Google Play Store. It's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Love you.
Bá méjì rẹ̀ ń bá yọ ń bá fi gbogbo lè ṣaṣọ méjì ní èjì rẹ̀ tó wọlé alákìísà sọ wọ́n do nígbà aṣọ. Dọ́ọ̀bù tí Táíwò Táíwò ọmọ tàbí péré ọmọ. Dọ́ọ̀bù tí Táíwò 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 ọmọ tàbí péré ọmọ.
Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sanwó dé nígbà aṣọ.
Onígbà aṣọ.
Ìdílé ara ìṣòkè akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò. Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sanwó dé nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣòkè akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò.
Double T, Double T, Táíwò Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ èjìrẹ́ ara ìṣòkùn akíkanjú ọmọ alágbára alágbára ni Táíwò Táíwò. Double T, Táíwò Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sọ wọ́n do nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣòkùn akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò.
Switch off kẹ̀. Ah. Ah. Kí ló wá lè ṣẹlẹ̀ sárákùnrin yìí náà? Kí ló ṣe bọ̀bọ́ yìí báyìí? Ní 11 o'clock. Bó ṣe bóun ló pè mí tó sọ fún mi pé ṣé mo máa jẹ apple kóun bá mi ra bọ̀ tí mo dẹ̀ ní kó rà wá. Bó nígbà tó mọ̀ pé òun máa pẹ́ tó yìí, kí ló tí kò ṣe sọ fún mi? Àbí nǹkan ṣẹlẹ̀ sí ni? Ọlọ́run, ẹ́ má máa jẹ́ ìṣòrí burúkú. Ah, ilẹ̀ dẹ̀ ti ṣú o. Níbo ni mo wá fẹ́ wọ́ ọmọkùnrin yìí gbà báyìí? Àbí ṣé kí n tún pè é?
Síbọ̀ kí ló tún ṣe pa fún mi?
Àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ń disturb mi. Wọ́n fẹ́ ká lọ ṣe fàájì ni.
Wọ́n ti ṣe gbọ́ tẹnu wọn lọ.
No. Ṣòrí lè ní mi fẹ́ disturb àwọn kan, mi fẹ́.
kí nǹkan bá dé mi jẹ́.
Mo fẹ́ wá bọ̀bọ̀ ìlọ báyìí lọ. Ọlọ́run máa jẹ́ kí n ṣorí burúkú kẹ̀.
Mummy, ẹ jọ̀ọ́, ibo ni daddy mi lọ látàná?
Kó ṣe kúrò bíbá ìjọ. Ọmọ òṣì yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ó ṣe gbọ́nà olólọ́kọ́lọ́bẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀. Ẹ̀yin ló lè jẹ́ kí kúkú gbàgbé ọkọ mi. Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Níbo ló ti ń bọ̀?
Wá tiẹ̀ kọ́kọ́ kí mi ná.
Ẹ ó dáa, káàbọ̀. Níbo ló lọ?
A máa sọ yẹn later.
Dúró, kí ló ń wọ́n rẹ̀ náà? O jáde látànà, o dágbére fún mi, o tún wá dé, o tún work out on me. Ṣé o ò fi pò home explanation ni?
Sweetheart mi, a máa ṣàlàyé fún ẹ later.
Kí ni bàbá yìí bá mi sọ náà? Màá bá mi sọ later.
Bá méjì rẹ̀ ń bá yọ ń bá fi gbogbo lé ṣaṣọ méjì mi èjì rẹ̀ tó wọlé alákìísà sọ wọ́n do nígbà aṣọ. Dọ́bù tí Táíwò Táíwò ọmọ ta fi ń perí ọmọ. Dọ́bù tí Táíwò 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 ọmọ ta fi ń perí ọmọ.
Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sọ wọ́n dé nígbà aṣọ.
Onígbà aṣọ.
Èjìrẹ́ ara ìṣòkì akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò. Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sọ wọ́n dé nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣòkì akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò.
Dọ́bù tí dọ́bù tí Táíwò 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 ẹ̀dúnjọ bí ọmọ èjìrẹ́ ara ìṣokùn akínkanjú ọmọ alágbára alágbára ni Táíwò Táíwò. Dọ̀bù tí Táíwò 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 ẹ̀dúnjọ bí ọmọ tó wọlé alákìsà sọ wọ́n do nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣokùn akíkanjú ọmọ alágbára màní Táíwò Táíwò.
Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sọ wọ́n dé nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣòkì akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò.
Àjọkẹ́, Àjọkẹ́, kí ló ń ṣe ẹ́ gan? Kí ló ń ṣe ẹ́?
Àǹtí mi, àǹtí mi, mo ní kí ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Táíwò.
Mo ń dáhùn.
Ẹ dá mi lóhùn. Nǹkan tí kún sọ̀rọ̀ mi. Ṣó dìgbà tí Táíwò bá lé mi kúrò nílé, ẹ wá ní kí wọ́n lọ máa wọ́kọ̀ mi. Mi ò ní dá yín lóhùn o.
Àmọ́ ò sọ fún mi pé wà tọmọkùnrin nífẹ̀ẹ́ ara yín. Kí wá ló dé pé ìjà ìjà ní gbogbo ìgbà ṣá, kí ló ń ṣẹlẹ̀?
Ìwọ àǹtí mi, ọ̀rọ̀ Táíwò ti sú mi. Ah, ṣé ní gbogbo ìgbésẹ̀ tó ń gbénu lé lẹ́jọ́ mẹ́ta yìí kò tiẹ̀ yé mi rárá rárá. Ó ti sú mi.
Ó dáa, bíi kíni?
Mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé gbogbo ẹ̀ fún mi torí tó ń sọ ò tí ì yé mi báyìí.
Ṣé èrè pé inú mi ò dùn ni? Táwọn wá dé ni tó jẹ́ pé a fẹ́ kúrò nílé, kò ní dágbére fún mi. Tó bá tún lọ, kò sọ fún mi pé òun ò ní wálé o. Tó bá wá di òru, á wá máa pè mí, òun ò lè wálé mọ́. Gbogbo oúnjẹ tí mo sè sílẹ̀ á waste. Ọjọ́ tó bá tún wá jàjàjàjà wálé o, oúnjẹ yẹn kò tún ní jẹ. Ewo ti sún mi, mo kò sì máa ṣe mọ́. Àǹtí mi, wọ́n kò ṣe sọ̀rọ̀ wa. Ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ mi báyìí o. Ẹ wọ́n kò ṣe o.
Wo àbúrò, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ sùúrù ni o. Mo fẹ́ kó la tí ẹ̀ sílẹ̀ kó gbọ́n tí n fẹ́ sọ fún ẹ. Sórí ọ̀rọ̀ àwọn ọkùnrin wa yìí, ọ̀rọ̀ àwọn ọkọ tá à ń fẹ́ láyé ìsín, sùúrù ni. Téèyàn bá nítorí pé ọkùnrin téèyàn fẹ́, ó fẹ́ kẹsẹ̀ síta, torí ẹ̀ wá torí ẹ̀ tó ń tojú bọlé sọ́tún sósì tó ń ṣoògùn káàkiri, bó bá pẹ́ tó bá yá, ewé àsunkò. Ṣé wàá rí àwọn ọkùnrin tó ń wò yẹn? Mi ò rí ọgbọ́n náà tán lè sọ pé àwọn ọgbọ́n. Mi ò rí ọgbọ́n tí ọkùnrin lè sọ pé òun gbọ́n láyé yìí tó máa gbọ́n tó ìyàwó tó fẹ́ sílé. Ṣé wàá rí mọ̀ràn tí mo fẹ́ gbẹ yìí? Ìgbésẹ̀ tèmi fẹ́ kó gbé yìí, tó bá lè gbé, àbúrò mi, wàá rí pé á ṣe é láǹfààní o.
Irú ìgbésẹ̀ wo? Ọkọ mi, olówó orí mi, ṣó ṣe busy ni?
Okay. Ẹ̀yin obìnrin tó bá ti fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ọkùnrin, ó máa ń di pé ah, ó tún kúnlẹ̀ ni.
Kò rí bẹ́ẹ̀.
Ó yá, dìde.
Ló jẹ́ ìwọ̀n báyìí.
Dìde.
Jẹ́ ìwọ̀n báyìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti látọjọ́ yìí ni mo fẹ́ wá rí ẹ fún. Ọkọ mi, olówó orí mi, ó kí ń bá mi sọ̀rọ̀ mọ́. Ó ń ṣe sí mi bá ṣe jọ máa ń ṣe tẹ́lẹ̀. Ó ti jìnnà sí mi. Kí ni mo ṣe? Máa wo, ò ń jẹun lé mọ́. Tó bá jáde, ò tún ní wálé wá sùn mọ́. Ó ti ẹ̀ ń sùn lé dédé mọ́. Gbogbo nǹkan tá jọ máa ń ṣe tẹ́lẹ̀, a kì í jọ ń ṣe mọ́. Ó ń fọwọ́ kàn mí mọ́. Kí ni mo ṣe fún ẹ? Tó bá lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀, sọ fún mi. Jẹ́ n tọrọ àforíjì lọ́wọ́ ẹ. Mi lẹ́lòmíì, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bọ̀ Jọkẹ́, mo máa ju Ọlọ́run àtẹ̀yàn ò ṣẹ̀ mí.
Ah, mo ṣẹ̀ ọkọ mi, mo ṣẹ̀ ẹ́.
Ó ṣẹ̀ mí sẹ́, honestly.
Irú tẹ́lẹ̀ tó yẹ pé tó bá jí láàárọ̀, wọ́n á kọ́kọ́ peck mi. Wọn ò kì í ṣe gbogbo yẹn mọ́.
Nǹkan kan ló kàn ń disturb mind mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wèrè kan báyìí lájọ ṣe deal. Deal yẹn dẹ̀ click. Ṣé o mọ̀ pé bọ̀bọ́ yẹn gbá mi ṣá?
Ah!
Honestly, ó gbá mi, ó dẹ̀ gbé gbogbo owó yẹn lọ.
Ó bá ti sọ fún mi. Ṣé pé o ti sọ fún mi mọ̀, màá bẹ́ẹ̀ get gbogbo àwọn connections bá ṣe máa link bọ̀bọ́ yẹn up. Ó bá ti sọ fún mi, ṣé gbogbo nǹkan lájọ máa ń ṣe tẹ́lẹ̀ láàárín ara wa?
Ah, ó dùn mí gan ni. Ó ń dùn mí, mo ń bára mi bínú pé èmi. Mo smart ju owó yẹn lọ. Èèyàn kan wá wá from nowhere, á dẹ̀ gbá mi, á mú lọ gbé. Mo kàn wò pé no shit, á pàdé ní tiẹ̀ wájú. Torí mi ò ń jalè, ọpọlọ ni mò ń lò wọ́n.
Má bínú, má worry, ẹ́. Ọlọ́run á ṣe mí. Adìẹ tó bá kú, ó sì ń bọ̀ wá jẹ àgbàdo. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
It's okay.
Má bínú. O sure?
Nǹkan tó ṣe mí nìyẹn.
O ò bínú sí mi mọ́.
Ah, ó ti tán nìyẹn. Tí bá tiẹ̀ mọ̀ pé á tètè kú láàárín báyìí, bá ti bẹ́ẹ̀ sọ láti ìgbà tó ti ṣẹlẹ̀.
Baby, nítorí ẹ̀ ló ṣe wá fọwọ́ kàn mí mọ́ látọjọ́ yìí. Ó ṣàmọ̀ pé àwọn ọmọ. Tó bá súnmọ́ mi, báwo ló ṣe fẹ́ kí n lóyún?
Má bínú, má bínú, má bínú. Màá ṣàtúnṣe.
Wọ́n á change.
Change látàlẹ́ lọ.
Mo promise.
Yeah. Lẹ́ẹ̀kan ṣe nǹkan tí mo ń ṣe tán.
Mo ṣe. Mo ṣe. Mama dúró
Not really. Yeah. Oh, okay.
T-boy, ó jẹun ni.
T-girl. Bí mo ṣe ń wẹ̀ mo ti yó.
Oh, serious?
Honestly.
Máyà jẹun jẹ, ọ̀rẹ́ ọ̀sán máa tutù.
Okay, darling.
Táíwò.
Yes, darling.
Ṣé mo pé nǹkan kan strike mi sìn? Ó ṣe jẹ́ ká dìjọ máa gbé pọ̀, jẹ́ ká rent ilé. Bó ṣe lóun gbé kákàkiri kò tẹ́ mi lọ́rùn. Bó tiẹ̀ jẹ́ mini flat, kò kéré jù. And mo dẹ̀ mọ̀ pé o lè afford ẹ̀. At least mo mọ iye tó ti ná lé mi lórí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Hotel tó tún ní kí n máa gbé, owó ọjọ́ 2 ń bẹ. Rent oṣù kan ni. Jọ̀ọ́ náà, jẹ́ ká máa gbé pọ̀.
Taiwo. Always the caring wife you are. Anyway, èmi náà ti ń rò pé ká rent ilé ká jọ máa gbé. In fact, bí mo ṣe ń wà pẹ̀lú ẹ, ó dàbí pé ká ti bẹ̀rẹ̀ sí ní gbé pọ̀.
Wo mi ò lè dúró.
I missed you so much.
I missed you too, darling. Then ọkọ mi, ìkejì, àwọn ọmọ mi. Ṣé wọn ò tí tó dé láti outside London tó ń lọ ni? Then ó yẹ kí fóònù kan lè wà tí mo tiẹ̀ lè reach wọn. Nọ́mbà kan wà, at least màá ṣáà lè bá wọn sọ̀rọ̀. Wo ọkàn wọn ń fà mí.
T-girl, má stress ara ẹ, ṣùgbọ́n wọ́n ti pè mí páwọn ò ní pẹ́ padà sí lọ́nà. Wàá rí wọn bá sọ̀rọ̀ ńgbà yẹn.
Inú mi á máa dùn ọ́. Wo mo ti miss àwọn ọmọ mi gan, mo ti miss wọn.
It's okay. Oh, all right. It's okay.
Mo bọ̀ jẹ́ sáré ìzà ara mi ṣùgbọ́n. I love you, baby.
Love you too, girl.
Kí ló ṣe? Táíwò, kí ló ṣe? Help! Help! Please help me, please. Táíwò! Táíwò! Kí ló ṣe wọ́n yìí? Ẹ jọ̀ọ́, help me, please help me.
Ọmọ ẹ máa bèrè pé kí ló ṣe é gbé wọn.
Ẹ help me, ẹ jọ̀ọ́, please. Irú eléyìí ò ṣe rí. Táíwò! Manager,
Kí leléyìí?
Please help me.
What's this?
Ẹ help me, ẹ jọ̀ọ́, dúró lọ́wọ́ ẹ.
Ṣó ti máa ṣe wọ́n tẹ́lẹ̀?
Irú eléyìí ò ṣe rí. Please, please, ẹ jọ̀ọ́.
But bẹ́ẹ̀ ṣé wọ́n yìí kọ́ ni solution náà ṣe try láti, I mean, kẹ́ gbé wọn lọ sí bóyá hospital àbí nǹkan kan, because ẹ mọ̀ àwọn customers wa lè máa wọlé sí wọn ò ní like wọn báyìí. Ah God, ẹ ṣe kíákíá, ẹ jọ̀ọ́.
Báyìí gbé wọn yìí náà.
Ẹ try.
Sorry, sorry, sorry. Sorry, sorry. Sorry, sorry, sorry.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ try.
Sorry, darling, sorry. Sorry, sorry, sorry.
Ẹ ṣe kíákíá, ẹ ti gbé wọn. Ẹ ṣe ọkọ ẹ bá mi sílẹ̀.
Sorry.
That's all right.
Get out of there, man! Kí ló ṣe ẹ́? Kí tẹ̀lé wọn.
Kí ni gbogbo eléyìí?
Ìbílẹ̀ jọ.
Linda! Linda! Jọjọjọ wá bá mi clear gbogbo bíbá yìí, wá clear rubbish yìí.
Táíwò, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú pé mo disgrace ẹ ní eatery lẹ́ẹ̀kan yẹn. Mi mọ bó ṣe máa ń ṣe mí, mi mọ̀, mi tiẹ̀ lè explain ẹ.
Má worry. Ṣùgbọ́n mo understand. Nǹkan tó kàn ń bá fún mi ni pé irú eléyìí ò ṣe rí ńgbà tájọ wà papọ̀.
Oh, láti ìgbà táwọn ọlọ́pàá ti yìnbọn fún mi lọ́rùn bí ni mi ti get ara mi mọ́. Bí mo ṣe sá kúrò lọ́sibítù gbà ẹ báyìí, lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí ní àkọ́dìdì mú mi. Gbogbo side mi bá dẹ̀ paralyze, mi ní lè gbọ́wọ́, mi ní lè control ìtọ́ ẹnu mi tó ń jáde. Akọ máa mú mi ní láti inú wá.
Kò dé máa wò mi ṣáà ní wárápá tẹ́lẹ̀. Ó dà pé torí mi ò gba treatment yẹn pé ní òun kí mo sá kúrò lọ́sibítù ni.
It's okay. It's okay. It's okay. It's okay, ṣùgbọ́n. It's okay. Má worry, àwa nǹkan ṣe sí lágbára Ọlọ́run. It's okay. It's okay. It's okay.
Báwo ni?
I'm fine, darling. How are you?
Káàbọ̀.
Yeah. Ó rẹ̀ mí seriously.
Oh, pẹ̀lẹ́.
Ó rẹ̀ mí seriously.
Mo sì mọ̀ pé ó máa rẹ̀ ẹ́.
Mo bá work ara mi.
Ṣé mo kọ́ tó máa ṣe ń sìn? Tó bá ti ṣe tán kó wá lọ wẹ̀, kó jẹun, so that wàá lè sinmi dáadáa.
Yeah.
But before then, I've got good news for you.
Ah, good news wo ni ẹ? Ah. O ti lóyún?
Yes! Wo, ó rẹ̀ mí díẹ̀ láàárọ̀ yìí. Ó dẹ̀ ti ń ṣe mí bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo wá ní kí n lọ fún medical check-up. Báwọn doctor ṣe ṣe test fún mi nìyẹn. Ó yẹ fún mi result pé mo ti lóyún nìyẹn. Kí ló dé? Ṣé inú ẹ ò dùn sí pé mo lóyún ni?
Kò ń ṣe bẹ́ẹ̀, mo kàn fẹ́ sure pé mo ń lálàá ni, ṣé mo, ó wà surprising. Má bínú. O ṣe. No, má bínú. I'm happy about it. I'm happy. I'm happy about it. Má bínú. Má bínú. Congrats. Ah, Ọlọ́run ọba o. Báwo ni mo ṣe fẹ́ ṣe báyìí? Tí bá mọ̀ pé tí gẹ̀ẹ́ ló kú ni, ṣé màá fẹ́ Jọkẹ́ ni? Jọkẹ́ dẹ̀ ló tutù lóyún yìí. Ah, tí gẹ̀ẹ́, tí gẹ̀ẹ́. Ah, Ọlọ́run máa kọ́ mi mọ̀ ṣe o. Ẹ ṣé gan, doctor. Nísìnyí tí Ọlọ́run ti gbàdúrà èmi àti ìyàwó mi, ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe àti èyí tó yẹ ká má ṣe?
Well, gẹ́gẹ́ bí mo ṣe sọ earlier on, kò sí complications kankan. Àwọn nǹkan tí madam kàn ní láti ṣe ni kán máa rest dédé, kán avoid unnecessary stress, then kán avoid iṣẹ́ agbára. Most importantly, balanced diet ó ṣe pàtàkì.
Excuse me, ẹ jọ̀ọ́.
Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí? Ẹ́ mo try phone Táíwò títí títí tí kò lọ. Ó tún jàjà lọ lé ní ó tún nọ́mbà busy. Ẹ́ àbí network ni? Kí ló lè máa ṣẹlẹ̀ sí Táíwò? Kí ló lè máa ṣẹlẹ̀ sí Táíwò?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ń gbọ́ yín.
Well, antenatal clinic ó Ṣe pàtàkì. Kẹ́ máa wá regularly for check-up. I think that's about all. Gẹ́gẹ́ bí mo ṣe sọ earlier, madam, ẹ fi ara yín lọ́kàn balẹ̀. Ẹ avoid unnecessary anxiety. Ṣé ti gbọ́?
Ẹ ṣé, doctor. Ẹ jọ̀ọ́, doctor, ìgbà wo ni next appointment mi báyìí?
Ẹ well, àwọn nurses máa kọ sórí antenatal card yín ní reception.
Okay. Thank you very much.
You're welcome.
Ẹ ṣé.
All right.
Táíwò, kí ló tó ṣe gbé fóònù ẹ̀? Ká ṣe gbọ́ pé òkè àwọn àánú ilé pẹ̀lú dókítà o, ò fẹ́ kọ́ disturb ẹ̀, o ò ṣàdẹ̀ busy nsìn. Kí ló tó ṣe wá gbé?
Ah, baby. Wo, àwọn ọ̀rẹ́ mi ló ń pè mí. Mo ò dẹ̀ fẹ́ kó disturb mi báyìí. Sórí gbogbo nǹkan tó wà lọ́pọlọ mi nísìnyí, ìwọ àtọmọ náà ẹ̀. Isn't that good?
Ó ṣe, ọkọ mi.
Wọn kò wà láìkẹ́.
Martins Fields Anomaly album out now with Smart Hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Falz the Bad Guy.
I just want to secure the bag. Cash my money.
Judice. Show Me, and much more.
Oh yeah, show me.
Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
Mo ní Táíwò lè wà báyìí, kí ló lè máa ṣẹlẹ̀ wọ́n lọ? Kí ló lè máa ṣẹlẹ̀? Kí ló lè máa ṣẹlẹ̀? Táíwò, Táíwò. Ah, kí ló lè máa ṣẹlẹ̀ bó ní Táíwò wà? Èèwọ̀ lọ, kí ló lè máa ṣẹlẹ̀ sí T-boy, my T-boy, my T-boy? Kí ló lè máa ṣẹlẹ̀ sí wọn lọ? Ọlọ́run, ṣé nǹkan tí Táyé ń ṣe fún mi dá? Kí ni mo lè ṣe fún Táyé tí Táyé avoid call mi báyìí? Ẹ́ màá máa pe Táyé, Táyé ò ní gbé fóònù. A tún máa kọ́ ọ̀tẹ̀, a tún máa sọ not available nítorí Ọlọ́run. Kí ni mo lè ṣe fún Táyé wọ̀ ló tí Táyé ń ṣe báyìí? Ọlọ́run má má jẹ́ kí bọ̀bọ̀ ìtúbọ̀ mọ́ mi lọ́wọ́ again. Ẹ lọ ṣàánú mi. Hello? Hello? Táyé, jẹ́ kí n sọ̀rọ̀ mi, jẹ́ kí n sọ̀rọ̀ mi, má drop, má èmi ni mo ní credit mi. Irọ́ ni ò ní wá, jẹ́ kí n sọ̀rọ̀ mi Táyé. Ah, Táyé kò dáa. Kí ni mo ṣe fún ẹ tó tó nítorí Ọlọ́run? Mi ní wárápá, Táyé, mi ní wárápá. Nǹkan tó ṣẹlẹ̀ ní injury lọ́jọ́ yẹn nítorí gunshot yẹn ni injury tí mo gbàgbọ́. Táyé ní sùúrù. Jẹ́ kí mo lè dúró. Táyé ò ní wá, ò ń parọ́ ni. Má avoid mi, Táyé. Tó bá tiẹ̀ fẹ́ rí mi mọ́, tó bá tiẹ̀ fẹ́ fẹ́ mi mọ́, rántí pé mo bímọ fún ẹ. Ẹ fún mi ní contact. Táyé, dúró, dúró, fún mi ní contact àwọn ọmọ mi. Ó dẹ̀ mọ̀ pé ò lè gbarú ẹ o. Pé kí ni dúró, màá sọ̀rọ̀ mi. Irọ́ ni ò wá, ò wá. Ẹ ò sọ̀rọ̀ mọ́ àbí? Ò sọ̀rọ̀. Yes, come in, kò dá, ò sọ̀rọ̀ mọ́. Táyé, Táyé, Ọlọ́run wà. Táyé, Táíwò, ṣé nǹkan tó ṣe fún mi ṣó dáa? Ah ah, látọjọ́ ìtorí Ọlọ́run, Táyé, kí ni mo ṣe fún ẹ? Ṣẹ̀ṣẹ̀ mi náà ló pọ̀ tó ìtorí Ọlọ́run. Ẹ́ débi pé màá pè ẹ́, o ò ní gbé fóònù ẹ, wàá tún pa fóònù ẹ. Ọ̀sán, òru, àárọ̀ ni mò ń pè ẹ́. Táyé, kò dáa. Tó bá tiẹ̀ nífẹ̀ẹ́ mi, mo ṣàrántí pé mo bímọ fún ẹ. Ó dà tiẹ̀ fún mi contact àwọn ọmọ mi, fún mi contact àwọn ọmọ mi. Tó bá fẹ́ mi, ó dẹ̀ mọ́ pé ò lè gbà o. Táyé, ò lè gbà o.
Táíwò ò dẹ̀ ní sùúrù. Ah ah. Wá ti jẹ́ kí n sọ tẹnu mi kó gbọ́ná.
Táyé, kí ló fẹ́ sọ? Kí ló lè sọ? Kò dá látọjọ́ yìí. Táyé, látọjọ́ yìí, oró tó fi mí sílẹ̀ ń bí yìí. Tó ló ń bọ̀. Táyé.
Jókòó.
Ah.
Tẹ́tí kò gbọ́ dáadáa. Jẹ́ kí n explain ara mi fún ẹ dáadáa. Wo, runs kan ló yọ sí mi àtàwọn ọ̀rẹ́ mi ta lọ fún nínú igbó kan báyìí, ibẹ̀ jìnnà gan. Kò dẹ̀ sí network ń bẹ̀ rárá. Network ń bẹ̀, ó ń lọ, ó ń dé ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Táíwò, ní fóònù ẹ̀ wá ń sọ pé busy. Ẹ ló wá ń sọ pé busy.
Ṣé o fẹ́ sọ pé òun mọ̀ ọ̀rọ̀ àwọn networks yìí ni? Nígbà míì gan, wàá ti pa fóònù ẹ̀. Ẹlòmíì á pè, á dẹ̀ tún máa ring. Network problem ni.
Táíwò, for the first time, fún ìgbà àkọ́kọ́, mo sọ̀rọ̀ láti sọ pé mi ò gba ẹ gbọ́. Tó bá yẹ pé lóòótọ́ ni pé o lọ fún any deal, ṣé bí wàá ṣáà sọ fún mi? Wàá sọ fún mi kó tó lọ náà.
Tìgà. Pàjáwìrì ni runs yẹn dé. Pàjáwìrì ló dé. A dẹ̀ láti lọ. In fact, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, àti parí deal yẹn. Wọ́n kàn fún mi ní 1 hour break, mo ní mo láti sáré wá yọjú sí ẹ. Mo láti padà lọ.
Níbo níbẹ̀?
Mi ò mọ orúkọ bẹ́ẹ̀.
Ah, Táíwò, o ò mọ orúkọ bí tó ti ń ṣe deal. Ó dáa, tó bá mọ orúkọ bẹ̀, ó ṣàdábẹ́ mọ́, ó mọ̀ bẹ̀. Jẹ́ ká dìjọ. Má máa tẹ̀lé ẹ lọ.
Ah ah.
Má máa tẹ̀lé ẹ lọ.
Táíwò. Wọ́n fẹ́ bá ṣẹ́ jẹ́ nìyẹn. Wo, wọ́n ní deal yẹn, obìnrin ò tí gbọ́dọ̀ wà involved rárá, obìnrin ò gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀.
Obìnrin ò gbọ́dọ̀ débẹ̀. Ṣòro lẹ̀ ń ṣe ń bẹ̀ ni, àbẹ́ ń pààyàn tóbìnrin ò ṣe lè débẹ̀?
Lọ́ọ̀ wọn nìyẹn. Wọ́n ṣe introduce mi sáwọn dealers ẹ̀ nìyẹn. Mi dẹ̀ fẹ́ fuck up. Oh get. Wọ́n lóbìnrin ò gbọ́dọ̀ wà involved for now.
Ok, mo ti gbọ́ nǹkan tó sọ. At least bó tẹ́ ọ máa súnmọ́ bẹ̀. Wá hòtẹ́ẹ̀lì tó súnmọ́ bẹ̀ yẹn kó lodge mi sí, tó bá ṣe tán kó wá bá mi bẹ̀.
Ó gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ní nínú igbó níbẹ̀. Àwa gan àwọn àbá kéékèèké kan là ń forí pamọ́ sí. Ah ah. Báwo ló yín sọ̀rọ̀ báyìí?
Táyé, kò dáa. Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní Italy lọ́jọ́ yẹn ló ṣe abandon mi? Kò sí nǹkan tó ṣe mí, mi ní wárápá ṣe bó ṣáà mọ̀ mí for years.
Ah ah. Mi ò sọ bẹ́ẹ̀. Ah.
Ó wá avoid mi, Táyé. Mo sọ̀rọ̀ láti sọ ò ní lọ, ò ní lọ, mi ní gbà. A ò ní lọ.
Tígà. Ṣé mo mí nǹkan tó ń ṣe yìí ṣá? Ìwọ tó máa ń ṣàdúrà fún mi lójoojúmọ́ pé màá ṣoríire, màá ṣoríire. Oríire náà wá dé tán sìn, ó fẹ́ jẹ́ kí n lọ ṣe. Understand now.
Táíwò, kò dáa o, Táíwò, kò dáa o.
Kí ló dé tó ń ṣe báyìí? Ìgbà mélòó ni màá fi lọ tí màá fi dé?
Okay.
Fáwọn méjèèjì náà ni mo ṣe fún.
Mo ti gbọ́.
Táíwò,
Mo ti gbọ́, mo ti gbọ́.
understand. It's okay. Má bínú ṣùgbọ́n. Jẹ́ kí n fún ẹ lówó tó máa mú dání for now. Gbà, this is 50,000. Gbà, this is another one. Okay? 100,000 here.
Táíwò, tí mo ẹ.
Chiga.
Okay.
Ó ní pray for me ni.
Wà lọ rí wà bọ́ rí.
Àmín. Hug me now. It's okay. Take care of yourself, ṣùgbọ́n. Mo ní pẹ́ padà ṣùgbọ́n. Sìgá.
Táyé ló bẹ́ẹ̀ mi, jíkítà yìí ló bẹ́ẹ̀.
Ẹ ti fẹ́ máa yọ̀bọ̀ àbí? Ẹ ti fẹ́ máa yọ̀bọ̀. Ṣòṣẹ́ rí ìwọ títì yìí? Ìyá ẹ̀ ó ti bà ẹ́ jẹ́. O ò mọ̀ ju spaghetti spaghetti lọ. Èmi ò rí ibi táwọn ọmọdé máa wà tó jẹ́ pé nǹkan tó bá fún wọn jẹ, wọn ò ní fẹ́ jẹ. Àfi káwọn tún máa choose. Níbi táwọn ọmọ púpọ̀ wà ń ta tó jẹ́ pé wọ́n ò tí mọ̀ nǹkan tó máa jẹ láàárọ̀ yìí. Ẹ́ lẹ́yìn jókòó síbẹ̀ lẹ́yìn fún jẹ tèmi tàpàlà. Àbí wọ́n jẹ́ kúkú sọ fún yín. Ẹ lè pa mí nítorí pé bí ìyá yín ṣe bí yín bẹ́ẹ̀ lèmi náà ṣe máa bí tèmi. Ṣé ti gbọ́ mi? Ṣòdẹ̀ rí ìwọ junior yìí? Kò jẹ́ ń sọ fún ẹ. Ọgbọ́n tó fẹ́ lọ máa fi máa jalè ní school tó máa lọ máa jí oúnjẹ àwọn ọmọ ọlọ́mọ jẹ lélẹ̀. Sórí tí bá dé school yín, tí tíṣà ẹ bá fi lè sọ fún mi pé o jí oúnjẹ ọmọ kankan jẹ wò, sórí bó ṣe ń wò mí kó pàkópa yẹn, màá láì ní kò lórí, màá fẹ́ lù ẹ̀ pa. Ẹ rojú ẹ. Ẹ jẹ́ jẹ́.
Hello.
Ẹ̀yin mú iye èdè oúnjẹ yín náà, báwo ni ṣe ń ṣe báyìí? Ṣé kí wọ́n nù ẹ́?
How are you darling?
Bébí, báwo ni?
Sure, okay. Kí ló ṣẹlẹ̀?
Ní mo kó tó ṣàwọn, mo ò fẹ́ jẹun látàárọ̀, mo lè ti ń bẹ̀ wọ́n.
Ẹ gbọ́. Kí ló dé, kí ló ṣe yín? Títí. Kí ló dé? Ẹ láìkì iṣu ni. Ṣé kọ́ bá yín ṣe spaghetti? Kí ló ṣẹlẹ̀? Ó yẹ máa bọ̀, ẹ wá bá wọn sọ̀rọ̀.
Ó dé táwọn ọmọ ọlọ́mọ lè jẹ́ kó jẹun náà.
Bóyá kan wà lọ́kàn tó fẹ́ sọ. Ẹ̀ bọ́ yín tọ́jú wọn rárá. Kí ló ṣẹlẹ̀? Ẹ Títí, kí ló dé tẹ́ fẹ́ jẹun?
Oúnjẹ òkun mi wá jẹun.
Oúnjẹ òun yín jẹ. Junior, kí ló dé?
Ó tì, ṣùgbọ́n daddy àti miss mummy a fẹ́ rí wọn.
Ẹ ti miss mọ́mí yín. Oh, okay. All right. Mo ti gbọ́. Ẹ wò, tí bá ti ń bọ̀ láti ọ́fíìsì lọ́la, màá ṣe arrangement bẹ́ẹ̀ ṣe máa rí mọ́mí ṣe ti gbọ́. Ṣùgbọ́n Junior, please, ṣé ẹ máa jẹun sìn? Eh? Thank you.
Mo wá náà, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àní kò wá sẹ́ ẹ̀. Ó yẹ kó ti sọ fún àwọn ẹgbẹ́ àwọn tí kú. Ojú ló fẹ́ máa parọ́ fún wọn dá. Tó bá dojú kan wá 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 wọ́rọ̀ tó máa sọ kò ní rí. Ó yẹ kó sọ fún wọn.
Ó ṣe, ó yẹ Ọlọ́run.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Ó dáa, ṣé wàá jẹ àmàlà? Kí n bẹ́ẹ̀ ro àmàlà. Ó dáa, ṣé wàá jẹ sẹ̀mó? Kí n bẹ́ẹ̀ ro sẹ̀mó.
Poundo yam.
Ìwọ dẹ̀ ló mọ̀, báwọn ẹ̀kọ́ máa jẹun.
Èmi ló máa ṣe ọ ná. Èyí ò sì máa bọ̀ ọ sọ̀rọ̀. Ó tiẹ̀ ní kọbi ara sọ̀rọ̀ téèyàn ń bọ̀ sọ. Kí ló dé?
Ìwọ ọmọkùnrin yìí, mo ti sọ fún ẹ, fi mí lẹ̀. Iye ọsàn tó bá máa rà ni kò san. Mẹ́rin mo ti yó kalẹ̀ yìí, ẹlẹ́ǹkà mi ni mò ń ròyìn, mélòó ló fẹ́ gan?
Tó bí ló ń bá gbà fún mi, gbogbo ẹ̀ báyìí ni mo fẹ́. Bí n bá lè ra gbogbo ẹ̀, kò sí wàhálà. Wò ó, jẹ́ kí n sọ nǹkan kan fún ọ. Sọ látijọ́ tí mo ti máa ń rí ọ, èmi ò rò bí ìtọ́ lẹ́wà bíi tirẹ̀. Àti màmí mo máa ń rò pé ó yá màmí lẹ́wà tẹ́lẹ̀ pé màmí fine. Àti màmí ugly. Àwọn ọjọ́ tí mo pàdé ẹ ni mo tó mọ̀ pé àṣẹwà tó kù bí kan.
Ẹwà kù lóòótọ́, àṣẹ mọ́ mi ọ́gì. Wọ́n ṣe ń sọ gan-an nìyẹn. Níranù.
Kágbá pé bí wọ́n ṣe ń sọ kọ́ nù, gbogbo yín náà kọ́ mò ń bọ̀ sọ. Sọdọ̀ àní bọ́lá ń bá gbà fún mi. Bí n bá ti gbé gbogbo ọ̀sẹ̀ yìí náà ní ìsìn, kí n rà wọ́n náà pọ̀ mọ́ náà kò tí ì lé wọ.
Wo, mo ti sọ fún ẹ, mi ò ta àwìn. Mi ò ń sọ fún ẹ látẹ̀kọ́ gbogbo àwàdà tó ń ṣe yẹn mi ìráyè. Mo ò ta àwìn, mélòó gan ló fẹ́ rí àdá mi lóhùn ọmọkùnrin yìí.
Wo gbogbo ẹ̀ máa rà. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tìlẹ̀ ọgbà. Wọ́n lọ àwọn iná lẹ́tọ̀ ń wò yìí. Èmi tọ́ lọ ń kó ẹ̀mí wọn lé lọ lélẹ̀. Ibi tí mo bá darí wọn lọ ni mò ń darí wọn lọ.
Àṣírí ẹ tú olè. Mo ti sọ fún ẹ, mo ní tó bá ń jalè tó bá fi ṣe é, mo ní kó má ṣọdọ́dọ̀ tèmi. Ìwọ wá lọ sínú kòkò ọbẹ̀ mi àbí ó lọ jí ẹran mi jẹ, ó rò pé mo ti jáde, Ọlọ́run mú eléyìí. Sórí gbogbo olè tó fi ṣe ẹ̀yẹn, èmi ni màá nà ó kúrò. Ṣó ti gbọ́? Ń bọ̀ àwọn.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Scene One TV. Scene One TV!
Nollywood at your fingertips.
Ìwọ ṣe ti tèmi náà, àjọ máa gbádùn náà lé yìí. Ó rí ní kí ni amúlé tutù wà náà lé yìí.
Èmi náà rí bẹ́ẹ̀, kò jọ mí lójú. Ẹ̀yọ́ ọmọ olókè tó bá ti mú yín wá sẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe máa fi lé onílé purọ́ nìyẹn.
Gbogbo bó ṣe rán mi sílé, bó ṣe rán mi sílé látòrọ kọ̀dá o. Ṣé mo nífẹ̀ẹ́ rẹ wá pa pé akọ ọmọ ara mi lé?
Mo ní o má nífẹ̀ẹ́ mi, ṣé ti pa ni?
Ṣé ìwọ fẹ́ kú di òsì ni?
Ọlọ́run má jẹ́ ń tòṣì.
Ṣé ọ̀rá mi olówó lára mi ni?
Báwo ló ṣe fẹ́ mi gan sí? Ẹ́ ìwọ ọmọkùnrin yìí, ó bíbi tó ti gbá mi ni.
Sórí bó lónìí rẹ́rìn ìtàbẹ̀ lóbìnrin yẹn bí wọ́n bá ti parí ẹ̀.
Ọlọ́run máa ṣàánú mi o.
Ọ̀fọ̀kànbalẹ̀ ó jẹ́ ń gbọ́sẹ̀ ìwọlé.
Má máa ṣe békéré.
Jẹ́ ń gbọ́sẹ̀ ìwọlé.
Má ṣe békéré pẹ̀lú ọ̀sán mi o.
Ìwọ wọlé.
Má ṣe békéré.
Ilé ìyẹn kò sí.
Bá ń gbọ́sàn mi, má gbọ́sàn mi wọlé o, bá ń gbọ́sàn mi o, mo sọ fún ẹ o.
Ìyẹn pariwo ẹ̀ bá lọ fẹ́ ẹ̀ bá fẹ́ ti rí nǹkan báyìí.
Bá ń gbọ́sàn mi sọ fún ẹ o. Ọmọkùnrin mi sọ fún ẹ, bá ń gbọ́sàn mi o. Bá ń gbọ́sàn mi. Bá ń gbọ́sàn mi. Bá ń gbọ́sàn mi. Bá ń gbọ́sàn mi. Mo sọ fún ẹ o. Mi nígbà. Fi mí lẹ̀.
Ayé ní Èyí pariwo.
Fi mí lẹ̀ o. Mama, ẹ ẹ ẹ ẹ.
Ó yá, jáwé ẹ̀kú mi. Ibi lọ lọ. Mo ní kó ibi lọ lọ. Wọ́n mi báyìí.
Ẹjọ́, ẹjọ́. Ta ló fẹ́ nù ẹ́? Ìyàwó dádì ẹ̀ ọ̀hún dà. Ìwọ Jọkẹ́. Ìwọ ni Táíwò fẹ́.
tèmi. Táíwò, ah, inú máa jìn o. Táíwò, ṣé kò ti níyàwó? Àbájọ tó fi lodge mi sótẹ́ẹ̀l. Ah. Jọkẹ́ yìí, eléyìí ló wá fẹ́ eléyìí. Ó tún pàrọ̀ fún mi pé àwọn ọmọ mi wà ní London. Ṣé London tó wà rèé? Títí ẹ̀bẹ̀ ẹlẹ́jọ́ mọ́. Ọmọ káwọn kọ́ mi lọ. Ó yá, ẹja máa lọ sí lọ.
Ó lè kó wọn lọ.
Kí ló dé? Ṣebí mo bá wọn kọ́ mi, kí ló kọ́ ẹ?
Tígẹ̀ ló lè kó wọn lọ.
Kí ló dé?
Ó ṣàmùkó ààrẹ ò yá kó máa di pé ó tún lọ bẹ̀rẹ̀ sí ní ṣe wọlé. Tígẹ̀ ọ̀.
Táyé, ara mi ò yá. Táyé, ilé ara tèmi ò yá. Títí. Junior. Táyé, ara mi ò yá. Taiwo. Taiwo. The battle line has been drawn.
Mummy, ẹ wá fi wá sílẹ̀.
Ẹ padà wọlé lọ jàre.
Ó di gbẹ̀yìn gbẹ̀yìn. Ee, ó di gbẹ̀yìn gbẹ̀yìn o. Mo pé ó di gbẹ̀yìn ọ̀rọ̀.
Ṣé ìwọ ní wọlé wá ń sìn ẹ́ kò wá ṣàlàyé gbogbo ìlànà tó ṣẹlẹ̀ nígbà yìí sìn fún mi?
Ó di gbẹ̀yìn ká tó fọ ọmọ ayò fáyọ̀ ta. Ee, ó di gbẹ̀yìn gbẹ̀yìn ká tó fọ ọmọ ayò fáyọ̀ ta. Eré tètè ó dópin ìrìn àjò.
Ọlọ́run, ṣé mi ní Táyé wàá ṣàdúró kọ́ báyìí fún? Ṣé mi ní Táyé ṣe báyìí fún wọn lọ? Èmi ní Táyé lára mi ò yá. Ọlọ́run, Táíwò lọ fẹ́ Jọkẹ́. Jọkẹ́ ó wá fi àjà ọmọ ti tèmi pẹ̀lú àdúrú ìyá tí mo jẹ fún Táíwò wọn lọ. Táíwò lára mi ò yá. T-boy.
Tígà. Pẹ̀lẹ́.
Ṣé ọkọ mi?
Sweetie, pẹ̀lẹ́.
Relax, relax, relax.
Mi ò jókòó.
Tiga, no!
Tẹ. Tẹ. Má lọ. Bá mi tọ́jú àwọn ọmọ mi o. Ojú mi ojú ẹ. Èjì rẹ go. Gbà. I love you. I love you. Go!
I don't know.
Ah! Ah, káàdì mo ti mọ̀ lọ́jọ́ yẹn kí ti sá. Kí ti sá tẹ̀fẹ̀tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ bóyá bò bá má bà mí. Bóyá bá wà lálàáfíà pẹ̀lú àwọn ọmọ mi wọ́n lọ́wọ́. Táyọ̀ wá deny mi. Ó deny me of my kids. Táyọ̀ lára mi ò yá. Ah! Èmi lára mi ò yá. Ah! Táíwò. Táíwò.
Táíwò, èmi ni wọ́n bá lérí pé jàṣẹ́ bẹ̀rẹ̀ láàrin àwa méjèèjì. Èmi. Tìgà, mo mọ̀ ẹ́ bí ẹni mo wó ni. Mo mọ nǹkan tó lè ṣe. Ẹni tá a mọ̀ lọ́sàn-án, a kì í gbéná ojú ẹ̀ lóru. Mo mọ nǹkan tó lè dánwò.
Ah! Táíwò tí mo ti mọ̀ látànà tí kì í ṣe ní. Táíwò tó le gan, tó gbóná. Ah! Kò mà sára tí Táíwò lè dá. Ah! Táíwò wá fọ̀rọ̀ àwọn ọmọ mi. Ó fi ṣe kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù. Ah! Tí nǹkan burúkú bá lọ ṣẹlẹ̀ sáwọn ọmọ mi kọ́, ṣé tèmi á wá gbé ni? Táyé má lè hit mi. Táyé lè fi mí dára tó wù ú. Bí ìmọ̀yán lẹ̀ yìí. Ah! Mi ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. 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 I have to act fast.
Ẹni yára lògùn gbé.
Ó di gbẹ̀yìn gbẹ̀yìn. Ee, ó di gbẹ̀yìn gbẹ̀yìn o. Mo pé ó di gbẹ̀yìn ọ̀rọ̀. Ee, ó di gbẹ̀yìn gbẹ̀yìn o. Ó pọ́ di gbẹ̀yìn ká tó fọ ọmọ Yorùbá yóò ta. Ee, ó di gbẹ̀yìn gbẹ̀yìn ká tó fọ ọmọ Yorùbá yóò ta. Eré tètè ó dòpin.
Ẹ ká sọ
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ẹ chairman ni mo béèrè.
Ẹ sọ fún mi pé ń bọ̀.
Àwọn mọ̀ pé mo ń bọ̀, Check your call wọn gan ni. Ẹ bẹ́ẹ̀ ẹ ṣe. Hey!
Ah! Taiwo!
Yeah?
T-girl!
Yeah?
Ah! You don't understand nǹkan tó ń ṣe ìṣá.
Ó yé mi pa.
Èmi ló lọ́mọ sí.
Yeah! Taiwo, ìwọ ló gbẹ́ mi lẹ́yìn. Mo dẹ̀ ṣetán láti fi gé ẹ jẹ.
Ah! T-girl! Èmi máa ní. Ó mọ̀ mí dáadáa o.
Ta ni ẹ́? Máa pa ẹ́ dànù táyé. Wọ́n ní ẹ̀sìn kókó ọmọ mi.
Mo fẹ́ pa èmi.
Yeah.
Wàá pa èmi dànù.
Máa pa ẹ́ dànù.
Then we both go down.
I don't mind.
I tell you, we both go down.
I don't mind, Táyé. Kí ni mò ń gbélé ayé fún? Sọ fún mi, kí ni mò ń gbélé ayé fún? Bàbá sọ fún mi títí mi ò gbọ́. Wọ́n sọ wọ́n ní kí n jáwọ́ kúrò nípa ìwà pàlàpàlà yìí, mo kọ̀ sí wọn lẹ́nu. Wọ́n ní tí ìbá jáwọ́ bóyá ni máa jèrè àwọn ọmọ mi. Ṣótán, Táyé, báwo mo ti fẹ́ jèrè àwọn ọmọ? For your information, má try anything funny o, mo ti pọlọ́pàá o. Gbogbo atrocity that committed mo ti sọ. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ ẹ́ ò ní hiding place kankan. So I better kó wọlé kó bá ń ká ọmọ mi or else máa pull trigger yìí.
Táíwò, má dán o.
Máa shoot ẹ̀.
Má dán o.
Táyé, máa shoot ẹ̀.
Ẹ wojú ayé,
Go.
ilẹ̀ tí mọ́ polóko.
Go.
Afẹ́fẹ́ ti fẹ́ o àti rí kúrò adìyẹ. Gbogbo làlà kókó pẹ̀pẹ̀ ó wá
T-girl. Oh, T-girl, I'm sorry. I'm sorry. Ah, oh, T-girl.
Ilẹ̀ ti mọ́ polóko.
Ẹ ṣe ya, lọ́pọ̀ ọlọ́pàá yẹn wá.
Gbogbo làlà kókó pẹ̀pẹ̀ ó wá tẹ́.
Yeah, good morning. So yeah.
Ọjọ́ gbogbo ń tòlè, ọjọ́ kan ń tó níhùn. Ọjọ́ gbogbo ń tòlè, ọjọ́ kan ń tó níhùn. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fúra adìyẹ. Afẹ́fẹ́ ti fẹ́ o, àmàlẹ̀ ti